Kó tó gbàdúrà bá àti ìwé ta ìwé, èmi ò mọ̀ pé àwọn bàbá Àkàndé, èmi ò mọ̀ wípé àwọn bàbá bọ̀dá mi tó wà lẹ́kọ̀ọ́ mi Tinubu àti bàbá Ọbásanjọ́, èmi ò mọ̀ wípé irú eléyìí lè tójú yín ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe lẹ́yìn jà fún ẹ̀tọ́ àwa ènìyàn nínú Nàìjíríà, wípé ẹ̀ẹ́dẹ̀ la ojú yín méjèèjì sílẹ̀, wọ́n dẹ̀ taari òfin bọ̀ yín lábẹ́. Ẹgbẹ́ yín fúngbà àkọ́kọ́ ní Nàìjíríà tí ò ṣe ìjọba rí, ó dẹ̀ fọwọ́ sí wípé káwọn èèyàn má lè sọ̀rọ̀ mọ́. Ẹ màgbà tí gbogbo àwọn ìjọba tó ti wà sẹ́yìn wà bẹ́ẹ̀ ni gbogbo wa lálábàárà ti lè máa sọ̀rọ̀ dà ó. Ní ìsìn báyìí ẹ wá sòfin kan gbà wípé à ń jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ẹ ń pè ní léèbó hate speech. Láyé Muhammed ó káre, ó sọ hate speech kankan rí láyé ẹ, ó sọ rí. Ojoojúmọ́ la máa gbọ́rọ̀ rẹ jò nígbà tó jẹ́ pé wọ́n ti ìgbàsọ agbádá kó máa dánwò Ọlọ́run, wọ́n gbé wọ Ọlọ́run tán báyìí náà, ìwọ náà wá gàgà àga tó gùn yẹn, iná ló máa jó ọ́nbẹ́.
Amen.
Ní kíni ẹ jẹ́ gbàdúrà, má pa Sunday jẹ nínú sùtà wà nù rẹ̀ yìí, torí wípé àwọn tó ń lé ọ kiri wọ́n léra wọn wọnú kòtò ibi.
Amen.
Ọlọ́run sọ fún wọn, má pa Sunday jẹ nínú sùtà wà yìí. Á dẹ̀ máa fàyè lẹ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run, agbára Ọlọ́run àti iṣẹ́ àti ìlànà Jésù. Olókùn tó máa yọ̀wọ́ àtẹ̀mí báyìí, ìbọn wàhálà àti ìdààmú kò ní bá ọ.
Amen.
Wo wòlé Ọlọ́run lèmi. Àwọn ọmọ kọjá lọ sórí àpáta, àwọn ọmọ bọ́lọ́run sọ̀rọ̀ torí ayé rẹ, àwọn ọmọ padà wá sílùú Èkó, ṣùgbọ́n kàn bẹ gbogbo gbọdá ni màá fún ibi fún ọ, wọ́n bá ti rí ọ wọ́n máa sá ni.
Amen.
Ṣùgbọ́n o dúró ti Jésù, kọ́rọ̀ ẹ̀ lè níyanjú, dúró ti dáadáa báyìí, má dúró ti ènìyàn o, wọ́n á jẹ́ ẹkú lẹ́ni o. O lè gbọ́ lẹ́nu kankan mọ́ nísìnyí, oní tá à ń kọ́ ní ọdún 3 àbọ̀ sẹ́yìn, change change, tó o lè sọ bẹ́ẹ̀ mọ́ ni sọ wọ́n á gbẹ ẹni tó bá sọ wọ́n á gbẹ lẹ́nu lọ́jà. Change up change, ibo ló change lọ? O lè ronú lórí ọ̀rọ̀ ayé rẹ, má gbẹ́kẹ̀lé ènìyàn kankan, gbẹ́kẹ̀lé àgbélébù Jésù Kristi. Ó ní ta ni ọ́? Èwo ni ta ni ọ́? Mo ní ó dìde kó ṣe kíni kọ́ mọ́ rìn. Ó dìde kó nù ìbànújẹ́, ìwọ náà ń dìde kó nù ìbànújẹ́ nìyẹn o.
Amen.
Ó dìde kó nù ìyà rẹ nìyẹn o.
Amen.
Ó dìde kó nù òṣì rẹ nìyẹn báyìí o.
Amen.
Ó dìde kó nù àìsàn burúkú tó wà lára rẹ nìyẹn o. Ó dìde kó nù kó máa tọrọ náà, kó máa tọrọ lò, kó máa tọrọ jẹ nìyẹn o. Jáde. Ó yá gbàdúrà wípé iṣẹ́ ènìyàn ààyè ò sí fún ọ láti dá lórí ọ̀rọ̀ mi, sí Ọlọ́run dá lórí ọ̀rọ̀ mi, yá àdúrà rẹ dá.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
O, iṣẹ́ ènìyàn.